Eléyìí ó ní agbára. Hey, ǹjẹ́ ẹ ti gbọ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọdé tí àwọn agbésùmọ̀mí, agbésùmọ̀mí la máa pè wọ́n, tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ọ̀rọ̀ yìí kò wá sí ṣeréṣeré mọ́ o. Bẹ́ẹ̀ ni, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn ọmọ yìí wọ́n yìí wà nínú ìgbèkùn àwọn agbésùmọ̀mí o. Lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Olóyè Sunday Igboho, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tó jáde, ó ní ìdí tí òun ò ṣe lè wọnú igbó lọ láti lọ gba àwọn ọmọdé yìí sílẹ̀, òun ni wípé àwọn agbésùmọ̀mí yìí wọ́n ti ní pé tí òun bá ti lè, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tó jáde, pé tóun bá fi lè gbìyànjú pé òun fẹ́ gbé àwọn ọmọ ológun wọnú igbó láti gba àwọn ọmọdé yìí sílẹ̀, ó ní àwọn agbésùmọ̀mí ní àwọn máa pa gbogbo wọn dànù ni, pé àwọn máa pa wọ́n dànù, pé ṣùgbọ́n tán bá ti lè respect ara wọn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, pé tán bá ti lè respect ara wọn, tí Sunday Igboho bá lè respect ara ẹ̀, àwọn máa mọ nǹkan táwọn máa ṣe sí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ìwé ìròyìn Punch òun ló gbé eléyìí jáde. Ó ní Sunday Igboho sọ ìdí náà o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò faramọ́rọ̀ yìí. Àwọn kan tiẹ̀ ń jẹ́ a mọ̀ pé ṣe sure pé Olóyè Sunday Igboho ló máa sọrú àwọn ọ̀rọ̀ yìí? Àwọn kan ní ó ti gbowó ọ̀, ṣé Olóyè Sunday Igboho táwa mọ̀ ó máa ti wọnú igbó lọ? Ó ti gbowó, ṣùgbọ́n tá a bá fojú inú wò ó, eléyìí ó ní agbára. Olóyè Sunday Igboho, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe lọ, ó pariwo síta pé ayé ìgbésí ayé àwọn ọmọdé yìí ó jẹ òun lógún púpọ̀. Ìgbésí ayé àwọn ọmọ yìí, pàápàá jùlọ àwọn olùkọ́ wọn náà, pé òun ò fẹ́ ṣe ohun tó jẹ́ wípé tóun bá máa lọ tán, tóun bá máa wọnú igbó tán ní Olóyè Sunday Igboho ò bá ti máa lọ, ìwọ ló jẹ́ kán pa àwọn ọmọ yìí dànù. Àwọn ọmọ kéékèèké là ń sọ̀rọ̀ wọn yìí, pé ò bá ti máa lọ, ìwọ ló jẹ́ kí àwọn agbésùmọ̀mí kan pa àwọn olùkọ́ wọn dànù. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń sọ, a mọ̀ pé ó ká ọ̀pọ̀lọpọ̀ lára. A ní blame àwọn èèyàn, a ní blame àwọn èèyàn, ṣùgbọ́n ṣó yẹ kó máa lọ báyìí? Ṣó yẹ kí ó máa lọ báyìí? Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní Olóyè Sunday Igboho ní àwọn ọmọ tí wọ́n jí gbé ní Oríire Local Government Area ti ìpínlẹ̀ Ọ̀yọ́, pé àwọn ọmọdé yìí pé wọ́n jẹ ìyà púpọ̀, ṣùgbọ́n òun ti gbìyànjú, ṣùgbọ́n bó ṣe ń lọ yìí, òun máa tún make sure wípé òun wá nǹkan ṣe sí o. Gbogbo nǹkan táwọn arábí yìí ń sọ pé ìyẹn kọ́ ni ó máa wá solution o. Nítorí tá a bá dẹ̀ ṣe, tẹ́yìn náà bá dẹ̀ ń rí bí gbogbo ẹ ṣe ń lọ, wọ́n ṣe ń pa àwọn ọmọ yìí lọ́tùn ni wọ́n ń nà wọ́n. Oríṣiríṣi là á ti rí àwọn ọmọ kéékèèké. Kí wá ní eléyìí, kí ló ní ṣe pẹ̀lú ìdìbò tẹ fẹ́ dì, tẹ wá lọ ń fìyà ń jẹ àwọn ọmọ aláìṣẹ̀? Tẹ bá fẹ́ gba, because oríṣiríṣi la ti ń gbọ́, tó bá ti di irú time election báyìí ni irú àwọn nǹkan báyìí máa ń ṣẹlẹ̀. Tó bá ti di time àwọn nǹkan báyìí, irú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kà, wọ́n ní Igboho noted that intelligence gathering at the time suggested the agbésùmọ̀mí were closely watching events on the ground and had issued threats to deal with the captives if any attempt was made to forcibly free them. Pé tẹ bá lọ gbìyànjú, tẹ bá lọ believe wípé ẹ lè gbà wọ́n lẹ̀, àwa ti ṣetán àti pa gbogbo wọn dànù. Kọ́lọ́run ṣàánú wa ni. Ìwé ìròyìn Punch òun ló gbé eléyìí jáde. Ṣùgbọ́n báwo ni ẹ̀yin ti ṣe rí sí gbogbo ọmọ ìlú? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ yìí? Ṣé bí ó ti ṣe ń lọ yìí kí Olóyè Sunday Igboho kó dákẹ́ ni? Àwọn kan ti ẹni pé kí ló dé tó fi jẹ́ pé Olóyè Sunday Igboho gan kò lè lọ join àwọn ọmọ iṣẹ́ àwọn ọmọ ológun Nàìjíríà?
Kí wọ́n lè kúkú farabalẹ̀ ṣiṣẹ́ yìí. Àwọn kan dẹ̀ ń pariwo pé kí ni iṣẹ́ àwọn ọmọ ológun tó fi jẹ́ pé olóyè Sunday Igboho ni àwọn agbésùmọ̀mí ni wọ́n ń bẹ̀rù. Àbẹ́ẹ̀rí nǹkan bí, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé kò tí ì yé yín pé oríṣiríṣi wọ́n ti wọnú kankan, ti wọnú nǹkan tó jẹ́ pé wọ́n fẹ́ ká gbọ́? Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ìlú ti ṣe pariwo, oríṣiríṣi náà ni a ti gbọ́. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi la ti gbọ́ lórí ọ̀rọ̀ yìí, pé olóyè Sunday Igboho, ẹ má máa tàn wá, ó ti gbowó. Àwọn kan tiẹ̀ ní pé storyteller ní í jàre ọ̀, lẹ́yìn tán ti fún ẹ̀yin lówó, ẹ wá ń tan àwọn ọmọ ìlú. Oríṣiríṣi ni àwọn èèyàn ń sọ. Ṣùgbọ́n tá bá rò lọ síwájú, tá bá rò lọ sẹ́yìn, kò ń ṣe dídùn inú ẹnì kankan òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe dídùn inú èèyàn kankan, because bó ṣe ń lọ yìí, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ tó wà ńbẹ̀ yẹn, ó mà ṣe o. Àfi kí Ọlọ́run kó ṣàánú wa ni. Àwọn abiyamọ tòótọ́, gbogbo wa náà la rí bí àwòrán tí gómìnà Ṣèyí Mákindé tó lọ bẹ àwọn òbí àwọn ọmọ tí wọ́n jí gbé, tó lọ bẹ̀ wọ́n wò, tí gbogbo wọn ń sunkún tó ń ká mọ́ra wọn. Ìyẹn kọ́ ni solution. Ìyẹn kọ́ ni solution. Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù. Ẹ má máa fi ẹ̀mí àwọn èèyàn, ẹ má máa fi ta káìtì mọ́. Kò dáa, kò dáa. Ẹ má máa fi ẹ̀mí wọn, ẹ má máa fi ta káìtì mọ́. Báwo ni ẹ ṣe fẹ́ kí ààbò wà nínú ìlú tó fi jẹ́ pé àwọn ará bíi àwọn agbésùmọ̀mí ojoojúmọ́ ni wọ́n ń fi owó hàn nínú ẹ̀rọ ayélujára, tó ń fi owó hàn ní inú social media pé, "Ah, ẹ wo oye ta tún gbà rèé o," tó ń fi tó ń rìn, tó ń yan gàlégàlé. Ẹ wá ní pé kí àwọn ará bíi kán má tún máa ṣe lọ. Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí kò yẹ kó dérú ipò tó dé yìí, àfi tá a bá ń tanra wa ni. Nígbà tó jẹ́ pé tán bá ti mú wọn, wọn ò ní fẹ́ pa wọ́n. Ẹ tún fi wọ́n lẹ̀ náà ní kán máa rìn kiri, kán tún máa wọnú àwùjọ. Ìdí tí gbogbo wọn fi ń jáde, in fact, tẹ́lẹ̀ wọ́n máa ń bojú ara wọn ni, ṣùgbọ́n lọ́wọ́ ìsín àwọn eléyìí wọ́n ti ń gbójú wọn jáde pé kò sí kankan tó ṣẹlẹ̀. Èèyàn kan tẹ̀ ń sọ fún mi láìpẹ́ yìí pé wọ́n tẹ̀ tún ṣe give away, ká gbésùmọ̀mí máa ṣe give away, èló ló fẹ́, èló ló fẹ́, send account number. Àwọn èèyàn dẹ̀ ń send account number ẹ nílùú tí gbogbo wa ń pariwo pé àwọn agbésùmọ̀mí yìí kò yẹ kán wà ńbẹ̀. Àwọn èèyàn tún ń gbowó, wọ́n tún send account number tí agbésùmọ̀mí tún ṣe give away lórí TikTok. Ah, ẹ wo, àfi kí Elédùmarè kó ṣàánú wa ni, because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ ẹ dẹ́dẹ́ mìràwọ̀ o. Ẹnì kan ló mọ̀. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe lọ, ẹnì kan ló mọ̀. Ìwọ tí kò tí ì kàn lénìí, ẹ tètè pariwo síta o, because o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. Àfi kí Elédùà kó ṣọ́ wa ni. Ẹ bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ̀yin èèyàn wa, kí ni èrò yín lórí eléyìí? Ẹ fi nǹkan tẹ́ ẹ rò, ẹ fi sórí comment section. Ó tún dìgbà tí a tún bá máa pàdé. Ó tún dọjọ́ mi o, ọjọ́ re. Ó dàbọ̀.